Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní gbogbo ẹni tí ó bá fi ọ̀rọ̀ burúkú sílẹ̀ tí sì ń gbààwẹ̀, tí ó fi ìwà burúkú sílẹ̀ tí sì ń gbààwẹ̀, Anabi ní nǹkan fi bí para rẹ̀ ni o, kò sí ntọ́lọ́hún ó fi àwẹ̀ rẹ̀ ṣe o. Tó túmọ̀ sí pé tó bá ń gbààwẹ̀, ojú rẹ̀ gbọ́dọ̀ bọ́ gbààwẹ̀, o gbọ́dọ̀ máa wo wòkúwò, o gbọ́dọ̀ máa wo pornography, o gbọ́dọ̀ máa wo obìnrin olóbìnrin. Tó bá ti ń gbààwẹ̀, etí rẹ̀ gbọ́dọ̀ máa gbààwẹ̀, o gbọ́dọ̀ kó wá jẹ́ mísíkì ni ó máa wá gbọ́ tí Kùránì ń bẹ ńlẹ̀. Tó bá ti ń gbààwẹ̀, ẹnu rẹ̀ gbọ́dọ̀ máa bọ́ gbààwẹ̀, o gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ o, o gbọ́dọ̀ parọ́ o, o gbọ́dọ̀ ṣépè o, o gbọ́dọ̀ jà. Tó bá ti ń gbààwẹ̀, tó o bá ti jìnnà sí ìwà burúkú, Ànábì sallallahu alayhi wa sallam Ọlọ́run ò ní gba àwẹ̀ rẹ o. Nítorí náà, ẹja discipline ara wa, ẹja kọ́ra wa lẹ́kọ̀ọ́ kí Ramadan tó dé, ìnẹ̀ká ti discipline ara wa kalẹ̀ kó lè mọ́ wa lá tí Ramadan bá dé, kó lè bá jẹ́ pé iṣẹ́ wa á jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Àfìjọpọ̀ Ọlọ́run bí Ọlọ́run, kọ́lọ́n kó kàwá kún àwọn tí ó lè gba Ramadan tí ń bọ̀ yìí, kọ́lọ́n kó sì máa ṣe ní àgbà máa fẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó fún wa ní iṣẹ́ eré ṣe, kọ́lọ́n kó ṣàforíjì fún wa.